Nítorí kí ni Jésù ṣe wá? Nítorí ìgbàlà, láti wá àwọn tí ó nù kiri àti láti gbà wọ́n là. Ìyẹn ni wípé gbogbo àwa yòókù tá a jẹ́ ẹ̀yà ara rẹ̀ náà, kí ni nǹkan tá a máa ṣe? A jẹ́ pé gbogbo nǹkan tá a máa ṣe nínú ìbáṣepọ̀ wa pẹ̀lú ẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tó mú èròǹgbà rẹ̀ ṣẹ. Kí ni èròǹgbà rẹ̀? Òun la kà yìí tó sọ wípé ọmọ ènìyàn wá láti wá àwọn tí ó nù kiri àti láti gbà wọ́n là. Nítorí náà, nǹkan tó yẹ kó jẹ́ onígbàgbọ́ tó bá mòye, nǹkan tó yẹ kó jẹ́ lógún, ó ní ìgbàlà ọkàn àwọn aláìgbàgbọ́. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé nǹkan tí Jésù Kristi bẹ̀rẹ̀ láti ṣe ni.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín o, a yìn yín lógo. A gbórúkọ yín ga nítorí ìfẹ́ yín fún ayé wa. A dúpẹ́ nítorí pé gbogbo ìgbà tí a bá ti péjọ láti kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ yín, ẹ máa ń la ọ̀rọ̀ yín yé wa. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ ní ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ là wá lójú lẹ́ẹ̀kan sí o. Olúwa, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké. Ẹ jẹ́ kí ìfẹ́ yín kí ó kalẹ̀, kí ó gbilẹ̀ nínú ayé wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tí a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ọjọ́ 8 la ó fi ṣe ẹ̀kọ́ tí à ń sọ yìí. Òun náà la pè ní ìfaraẹnijìn fún Ọlọ́run. Ní àná, ara ẹsẹ̀ Bíbélì kan tí a kà, ó ní inú ìwé Róòmù. Ẹ jẹ́ a ó padà síbẹ̀. A ó padà sí ìwé Róòmù yẹn. Ìwé Róòmù orí 12. Ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ kìíní. Ó ní pé nítorí náà mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín ará, kí ẹ̀yin kí ó fi ara yín fún Ọlọ́run lé ẹbọ ààyè mímọ́ ìtẹ́wọ́gbà, èyí ni iṣẹ́ ìsìn yín tí ó tọ̀nà. Ó ní èyí ni iṣẹ́ ìsìn wa tí ó tọ̀nà. Àní òní màá sì sọ dáadáa nípa iṣẹ́ yìí, ṣùgbọ́n nǹkan tí mo sọ ní àná láti inú ẹsẹ̀ yìí, òun ni mo fẹ́ tó sọ lónìí fún àǹfààní àwa tó yẹ pé bóyá a gbọ́ tí ẹ̀kọ́ tàná yẹn. Ó ní wípé a sọ wípé ní báyìí àwọn tí Paul ń bá sọ̀rọ̀, àwọn tó yẹ pé wọ́n ti gba Jésù Olúwa àti olùgbàlà wọn ni. Ṣùgbọ́n ó wá ń sọ wípé kí wọ́n sì fi ara wọn fún Ọlọ́run ní ẹbọ ààyè mímọ́. Nítorí náà, láti jọ̀wọ́ ayé ẹni fún Jésù Kristi, nǹkan tí onígbàgbọ́ máa ń ṣe ni. Nítorí pé láti di onígbàgbọ́, láti di ẹni ìgbàlà, kéèyàn gbàgbọ́ ní ọkàn rẹ̀ ni. Bíbélì sọ fún wa, ó ní pé tí ìwọ bá gbàgbọ́ ní ọkàn rẹ tí o sì fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù ní Olúwa, ó ní pé a ó gbà ọ́ là. Ìwé Róòmù orí 10 ẹsẹ̀ 9 ló jẹ́ ká mọ̀ yẹn. Ó ní pé nítorí pé ọkàn ni a fi ń gbàgbọ́ sí òdodo, ó ní ẹnu la fi ń jẹ́wọ́ sí ìgbàlà. Ẹ rí i pé gbogbo nǹkan tá a sọ mọ̀ yẹn ò ní í ṣe pẹ̀lú pé bóyá èèyàn jọ̀wọ́ gbogbo ayé ẹ̀, èèyàn fara ẹ̀ jìn fún iṣẹ́ Ọlọ́run rárá. Nítorí pé nǹkan yẹn nǹkan ọ̀tọ̀ ni. Ẹni tó bá ti gba Kristi Olúwa àti Olùgbàlà ló lè ṣe yẹn. Ní ṣókí, ara nǹkan tá a sọ lánàá nìyẹn. A ó wá tẹ̀síwájú ní ẹ̀kọ́ tòní. Mo fẹ́ kà láti inú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ wípé àmì wípé onígbàgbọ́ ń dàgbàsókè ni kí ó mọ̀ wípé òun ní iṣẹ́ ìránṣẹ́, kó sì máa gbáradì láti wà fún lílò Ọlọ́run fún iṣẹ́ rẹ̀. Ṣé ẹ mọ̀ pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà a máa ń rò wípé bóyá àwọn oníwàásù tàbí táwa àwa tá a máa ń ṣèkọ́ni báyìí pé àwa nìkan la níṣẹ́ ìránṣẹ́ ni. Rárá, kò rí bẹ́ẹ̀. Ìdí ẹ̀ ò ní pé ṣé ẹ mọ̀ pé mo sọ lánàá wípé nǹkan tí Jésù Kristi tó ṣe gẹ́gẹ́ bí wípé bó ṣe ṣàpèjúwe ìbáṣepọ̀ láàárín àwa àti ẹ̀, ò ní wípé òun jẹ́ igi ọ̀pọ̀tọ́, wípé àwa sì jẹ́ ẹ̀ka. Àti pé nínú Bíbélì náà, a tún sọ nípa bó ṣe jẹ́ wípé ìbáṣepọ̀ láàárín ẹ̀yà ara àti orí, ó jẹ́ ìbáṣepọ̀ láàárín wa àti Kristi. Ẹ jẹ́ á lọ sínú ìwé Kọ́ríńtì kìíní, ìwé Kọ́ríńtì kìíní, Kọ́ríńtì kìíní orí 12. A ó rí i pé Bíbélì sọ bẹ́ẹ̀ nínú ìwé Kọ́ríńtì kìíní orí 12. Tá bá ka ẹsẹ̀ 17, ìyẹn ní ẹsẹ̀ 27. Ó ní pé ǹjẹ́ ara Kristi ni ẹ̀yin ṣe, olúkúlùkù yín sì jẹ́ ẹ̀yà ara rẹ̀. Nítorí náà a pè wá ní ẹ̀yà ara Kristi. Àwa sì mọ̀ wípé nínú àtàwọn pé ẹ̀yà ara, kò sí ẹ̀yà ara kan nínú gbogbo ẹ̀yà ara wa tó yẹ pé kò níṣẹ́ tó ń ṣe. Èkínní. Èkejì, ó ní wípé kò sí ẹ̀yà ara tó jẹ́ wípé Òun ló mọ̀ọ́mọ̀ ń ṣiṣẹ́ tiẹ̀ láì sọ pé òun kàn ń ṣiṣẹ́ tiẹ̀ ni. Ẹ rí i pé gbogbo àwọn ẹ̀yà ara pátápátá, nǹkan tá a lè rí nípa ara ènìyàn tàbí nípa ara ẹ̀dá mìíràn tọ́lọ́run dá, ó ní pé gbogbo ẹ̀yà ara pátápátá orí ni wọ́n máa ń ṣiṣẹ́ fún. Ìyẹn ni wípé láti inú orí, nítorí pé orí lọpọlọ wà, orí nǹkan tó ń jẹ́ àwa gangan inú orí ló wà. Nítorí náà òun ni ó sọ fún ọwọ́ wípé à, ó yá o, mo fẹ́ mú nǹkan báyẹn. A lè má gbọ́ bóyá sọ fún un, ṣùgbọ́n àwọn onímọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì wọn nǹkan kan wà tí wọ́n ń pè ní impulse. Wọ́n á ní pé ó ti send impulse sí ọwọ́ ní kíákíá kánmọ́kánmọ́ wípé bá mi mú nǹkan yẹn, nǹkan yẹn mo fẹ́ mú. Bí mo ṣe ń sọ̀rọ̀ báyìí, kò ń ṣe pé ẹnu lókè èdè ń bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀, nítorí pé nǹkan tí mo fẹ́ sọ, èmi gangan ni mo fẹ́ sọ̀rọ̀. Nítorí náà láti inú orí, orí ni ó ń sọ gbogbo nǹkan tí ẹ̀yà ara pátápátá ó ṣe ló ń sọ fún wọn. Kí ló dé tí mo fi lọ sínú gbogbo àlàyé yẹn? Mo fẹ́ fi ṣàpẹẹrẹ ìbáṣepọ̀ tó wà láàárín àwa gẹ́gẹ́ bí onígbàgbọ́ àti Jésù Kristi. Sẹ́yìn pé Jésù Kristi ní orí, ó pe àwa yòókù ní kíni o, ó pè wá ní ara. Ìyẹn ni wípé kò àní ìpinnu tàbí èròǹgbà tiwa tó jẹ́ wípé nǹkan yìí tó jẹ́ pé àwa ló wà fún tó yàtọ̀ sí ti Kristi. Látọ̀dọ̀ Kristi láti ń gba ìtọ́ni nípa nǹkan tó yẹ ká ṣe. Eléyìí ló tún ń sọ fún wa wípé gbogbo nǹkan tí a ó máa ṣe nínú ìbáṣepọ̀ wa, mò ń sọ báyìí, nínú ìbáṣepọ̀ wa pẹ̀lú Kristi, ó jẹ́ nǹkan tó jẹ́ wípé a ó máa ṣe fún Kristi gangan fúnra rẹ̀. Ìyẹn ni wípé tí Jésù Kristi bá sọ wípé ìdí rèé tí mo fi wá sáyé o, a jẹ́ pé gbogbo àwa yòókù náà tá a jẹ́ ẹ̀yà ara rẹ̀, kí la ó máa ṣe o? A ó máa ràn lọ́wọ́ láti ṣe kí ni o? A ó máa ṣe àwọn nǹkan tó jẹ́ wípé ó ń fi ìdí tó fi wá yẹn, ó ń fi hàn fún gbogbo aráyé. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé iṣẹ́ tí onígbàgbọ́ ń ṣe nínú ara Kristi, òun náà ni iṣẹ́ tí Jésù ń ṣe nígbà tó wà láyé yìí. Kí ni ìdí ẹ̀ tí Jésù fi wá àti pé kí ni nǹkan tí Jésù ń ṣe nígbà tó wà níbí nípa ti ara? Ẹ jẹ́ á ṣàgbéyẹ̀wò ẹ̀. Ẹ jẹ́ á lọ sínú ìwé Lúùkù, ìwé Lúùkù orí 19, Lúùkù orí 19, a ó ka ẹsẹ̀ 10 yẹn ní orí 19, a ó ka ẹsẹ̀ 10. Ó ní nítorí ọmọ ènìyàn dé láti wá àwọn tí ó nù kiri àti láti gbà wọ́n là. Jésù sọ díẹ̀ tó fi wá. Sẹ́yìn pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó máa sọ pé kí ni ìdí ẹ̀ tó fi wà láyé yìí, a lè má mọ̀. Ṣùgbọ́n Jésù Kristi ó sọ ìdí ẹ̀ tó ń fi wà láyé, tó ń fi wá sáyé. Ó ní kí ọmọ èèyàn wá láti ṣe kíni? Láti wá àwọn tí ó nù. Ó ní láti wá àwọn tí ó nù kiri àti láti gbà wọ́n là. Nítorí náà, nítorí kí ni Jésù ṣe wá? Nítorí ìgbàlà. Láti wá àwọn tí ó nù kiri àti láti gbà wọ́n là. Ìyẹn ni wípé gbogbo àwa yòókù tá a jẹ́ ẹ̀yà ara rẹ̀ náà, kí ni nǹkan tá a máa ṣe? A jẹ́ pé gbogbo nǹkan tá a máa ṣe nínú ìbáṣepọ̀ wa pẹ̀lú ẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tó mú èròǹgbà rẹ̀ ṣẹ. Kí ni èròǹgbà rẹ̀? Òun la kà yìí tó sọ wípé ọmọ ènìyàn wá láti wá àwọn tí ó nù kiri àti láti gbà wọ́n là. Nítorí náà, nǹkan tó yẹ kó jẹ́ onígbàgbọ́ tó bá mòye, nǹkan tó yẹ kó jẹ́ lógún, ó ní ìgbàlà ọkàn àwọn aláìgbàgbọ́. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé nǹkan tí Jésù Kristi bẹ̀rẹ̀ láti ṣe ni. Mo tiẹ̀ fẹ́ràn bí Lúùkù bó ṣe sọ nínú ìwé ìṣe àwọn àpọ́sítélì, torí pé Lúùkù náà ló kọ ìwé ìṣe àwọn àpọ́sítélì. Orúkọ ẹni tó kọ sí ní Tìófílù. Tá bá lọ wo ìwé ìṣe àwọn àpọ́sítélì, ìṣe àwọn àpọ́sítélì orí 1, mo fẹ́ràn nǹkan tí Lúùkù kọ síbẹ̀. Tá bá ka ẹsẹ̀ 1, ó ní wípé Tìófílù, ìhìn ìṣáájú ni mo ti rò ní ti ohun gbogbo tí Jésù bẹ̀rẹ̀ sí í ṣe àti sí í kọ́. Kò sọ wípé nínú ohun gbogbo wípé nǹkan tí mo kọ sí ẹ yìí o, wípé mo kàn kọ nǹkan tí Jésù Kristi tó ṣe ni. Ó ní nǹkan tó bẹ̀rẹ̀ sí í ṣe. Ọ̀rọ̀ tí wọ́n ti ẹ̀ pè ní bẹ̀rẹ̀ yẹn, ọ̀rọ̀ yẹn ló tètè dìde sí mi nínú ẹsẹ̀ yẹn débi wípé mo bẹ̀rẹ̀ sí í wòye, mo bẹ̀rẹ̀ sí í ṣàṣàrò lórí ẹ̀ pé nǹkan tí Jésù bẹ̀rẹ̀ sí í ṣe, tó bẹ̀rẹ̀ sí í ṣe, á jẹ́ wípé nǹkan tó wà lọ́kàn rẹ̀, tó wà lọ́kàn Ọlọ́run, tó jẹ́ ìfẹ́ Ọlọ́run fún wa gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Jésù Kristi, gẹ́gẹ́ bí ẹni tó gbàgbọ́ nínú Kristi, ó ní wípé a ó tẹ̀síwájú nínú nǹkan tí Jésù bẹ̀rẹ̀ sí í ṣe. Kò ń ṣe wípé a ó ní iṣẹ́ tàwa tó yàtọ̀. Ṣé mọ̀ wípé ìdí ẹ̀ jẹ́ kí n máa sọ báyìí, máa sọ fún yín, ó ní pé ìgbà kan wà tó jẹ́ pé nígbà tá a sì kéré gẹ́gẹ́ bí onígbàgbọ́, tó jẹ́ pé a mọ̀ wípé lọ́jọ́ iwájú pé a ṣiṣẹ́ Ọlọ́run, wípé Ọlọ́run, wípé torí pé kò sí nǹkan míì tó jẹ́ pé wà lọ́kàn wa ju pé a fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run tá a bá dàgbà lọ. Nítorí náà, ara nǹkan tí a máa ń kà nínú ìwé, nínú àwọn ìwé tá a bá kà, àwọn ìwé bí àwọn ìwé ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì tá a bá kà ńgbà yẹn, ara àwọn nǹkan kan tí mo ti rántí pa kà ń bẹ̀ nínú tó yẹ pé, tó jẹ́ pé ìwé tí mò ń sọ yìí, ìwé tí a kọ látọwọ́ Oníwàásù kan tó jẹ́ pé gbogbo èèyàn mọ̀ ní, tó jẹ́ pé tí n bá dárúkọ ẹ̀ ní ìsìn, kò sẹ́nikẹ́ni tó ń gbọ́ yín báyìí tí ò mọ̀ ẹni yẹn, ṣùgbọ́n màá forúkọ ẹbọ ẹni yẹn láṣìírí. Nǹkan tó sọ nínú ìwé yẹn, ó ní pé tó bá fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, ó ní pé tó kó ọkọ̀ lọ gbàdúrà, kò sí nǹkan tó burú ńbẹ̀. A rí àpẹẹrẹ ẹ̀ náà nínú àwọn lọ́dọ̀ àwọn àpòstélì Kristi, nínú ìwé ìṣe àwọn àpòstélì. Nítorí náà, ó ní pé tó bá gbàdúrà, wà wá béèrè lọ́wọ́ Ọlọ́run pé kí ni nǹkan tó fẹ́ kó o wàásù. Ìyẹn ni pé kí ni nǹkan tó jẹ́ tó fẹ́ kí iṣẹ́ ìránṣẹ́ rẹ kó dálé lórí. Ó ní pé nítorí pé oríṣiríṣi àwọn iṣẹ́ ìránṣẹ́ ló wà. Àwọn iṣẹ́ ìránṣẹ́ kan wà tó jẹ́ pé Ọlọ́run rán wọn láti máa gbàdúrà fún àwọn aláboyún ni. Àwọn iṣẹ́ ìránṣẹ́ kan wà tó jẹ́ pé Ọlọ́run rán wọn nítorí àwọn tó fẹ́ lọ sí ìlú òyìnbó, tó jẹ́ pé láti máa gbàdúrà fún visa fún wọn ni. Àwọn iṣẹ́ ìránṣẹ́ kan wà tó jẹ́ wípé àwọn tó jẹ́ pé láti máa jẹ́ kí àwọn èèyàn kí wọ́n lè lọ́rọ̀ sí ni. Àwọn orí ó sà sọ nípa oríṣiríṣi àwọn iṣẹ́ ìránṣẹ́. Nígbà tá a dàgbàsókè nínú ọ̀rọ̀ Ọlọ́run la rí wípé ó kù káàtó, kò ṣe bẹ́ẹ̀ lórí. Ìdí ẹ̀ ni wípé iṣẹ́ ìránṣẹ́ kan péré ló wà. Iṣẹ́ ìránṣẹ́ kan péré ló wà. Òun náà la ṣe kà nínú ìwé Lúùkù orí 19 yẹn ní pé Jésù Kristi wá láti wá ṣe kíni o, láti wá àwọn tí ó nù kiri àti láwọn ti gbà wọ́n là. Iṣẹ́ ìránṣẹ́ kan péré nìyẹn. Ṣé iṣẹ́ ìránṣẹ́ tó bá ti yàtọ̀ sí nǹkan tí orí wa, ta ni orí wa o? Jésù Kristi. Mo ti ṣàlàyé yẹn dáadáa wípé a jẹ́ ara, a jẹ́ ẹ̀yà ara, òun ni orí ìjọ. Iṣẹ́ ìránṣẹ́ tó bá ti yàtọ̀ sí iṣẹ́ tí Jésù Kristi wá ṣe láyé yìí, a jẹ́ wípé iṣẹ́ tiwa ni, kò ń ṣiṣẹ́ Ọlọ́run. Iṣẹ́ nǹkan tó jẹ́ iṣẹ́ Ọlọ́run, ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tá a rí gbà lọ́dọ̀ Jésù. Ó gbọ́dọ̀ jẹ́ ìtẹ̀síwájú nǹkan tí Jésù Kristi ń ṣe. A ó rí i pé Lúùkù ń sọ mẹ́rin, ó ní pé nǹkan tó ń kọ́kọ́ sọ, tó ń kọ́kọ́ kọ, kí ni nǹkan tó kọ́kọ́ kọ? Ó ń sọ nípa ìwé Lúùkù. Ìwé Lúùkù ló kọ́kọ́ kọ, torí pé ìwé kejì tó kọ ni ìwé ìṣe àwọn àpòsólì. Ó wá ń sọ nínú ìwé ìṣe àwọn àpòsólì yẹn wípé ìwé tó ń kọ́kọ́ kọ o, tá mọ̀ sí ìrere Lúùkù, ó ní í ṣe pẹ̀lú nǹkan tí Jésù Kristi bẹ̀rẹ̀ sí í ṣe. Ìyẹn ni wípé inú ìwé ìṣe àwọn àpòsólì yẹn la rí pé àwọn ọmọ ẹ̀yìn Jésù Kristi, kí ni nǹkan tí wọ́n ṣe? Wọ́n tẹ̀síwájú nínú nǹkan tí Jésù Kristi bẹ̀rẹ̀ sí í ṣe. Wọ́n tẹ̀síwájú nínú ẹ̀. Nítorí náà, ojúṣe wa ni gẹ́gẹ́ bí onígbàgbọ́ láti tẹ̀síwájú nínú nǹkan tí Jésù Kristi ń ṣe. A ó sì rí i pé nígbà tí Jésù Kristi tí ó rán àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ jáde láti lọ wàásù ìrere Kristi, ìrere rẹ̀, ṣé mọ̀ wípé kò sí ìgbà kankan tó jẹ́ wípé ó pe àwọn kan tó wá pè wọ́n sí kọ̀rọ̀ pé tó wá pe Pétérù, Pétérù ìwọ wá, àwọn ẹ̀yin yòókù mi ò pé ò tí ì pè yín báyìí o. Pétérù wá, ó wá fún un níṣẹ́ ìránṣẹ́ tiẹ̀. Wá sọ pé tí o ti gba iṣẹ́ ìránṣẹ́ tiẹ̀ báyìí, ó yá lọ bá àwọn yòókù rẹ̀. Tó bá débẹ̀ pa ń pe Jòhánù kó wá. Ó tún pe Jòhánù, wọ́n náà wá. Ó sọ pé iṣẹ́ ìránṣẹ́ tiẹ̀ lélẹ́yìí o. Ó tó dá padà pé Áńdérù, ó yá wá, iṣẹ́ ìránṣẹ́ tiẹ̀ lélẹ́yìí o. Rárá, àrírú ẹ̀ nù Bíbélì. Níta gbangba lójú gbogbo wọn, lójú táyé ni Jésù Kristi ṣe sọ nǹkan tó fẹ́ kí wọ́n ó ṣe fún un. Ó ní pé kí wọ́n ó jáde lọ láti ṣe kíni, láti wàásù ìyìn rere rẹ̀. Nítorí náà, tá a bá sọ wípé iṣẹ́ ìránṣẹ́, wípé a níṣẹ́ ìránṣẹ́, ohunkóhun tá a bá ń ṣe, a gbọ́dọ̀ lè rí wípé ìdí ẹ̀ tá a fi ń ṣe nǹkan tó yọrí sí èròǹgbà rẹ̀, òun ni láti wá àwọn tí ó nù kiri àti láti gbà wọ́n là. Nǹkan tó gbọ́dọ̀ jẹ́ èròǹgbà rẹ̀ nìyẹn. Ẹ jẹ́ kí n tó ka ẹsẹ̀ Bíbélì mìíràn fún yín. Àṣẹ pé ní mo ṣe bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tẹ̀ ní mo ka ìwé Róòmù orí 12 láti ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 2. Ẹ jẹ́ kí n tún kà, ẹ jẹ́ n tún kà. Ó sọ wípé ó ní pé nítorí mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín ará, kí ẹ̀yin kí ó fi ara yín fún Ọlọ́run lé ẹbọ ààyè mímọ́ ìtẹ́wọ́gbà. Èyí ni iṣẹ́ ìsìn yín tí ó tọ̀nà. Kí ẹ sì má da ara yín pọ̀ mọ́ ayé yìí, ṣùgbọ́n kí ẹ paradà láti di titun nínú ìró inú yín, kí ẹ̀yin kí ó lè rí ìdí ìfẹ́ Ọlọ́run tí ó dára, tí ó sì ṣe ìtẹ́wọ́gbà, tí ó sì pé. Ní báyìí, Paul ń gbà wọ́n níyànjú nítorí pé àkórí ẹ̀kọ́ tá à ń sọ òun ni fífara ẹni jìn fún Ọlọ́run. Nǹkan tí Paul ń gbà wọ́n níyànjú láti ṣe òun náà ni pé ó ní pé kí wọ́n fi ara wọn fún Ọlọ́run ní kíni o, ní ẹbọ ààyè. Ká tó sọ̀rọ̀ nípa ẹbọ ààyè, ibi tí Paul ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ni pé ó ní pé mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín ará. Kí ni díẹ̀? Ó ní wípé ẹ jẹ́ nǹkan tá a kọ sínú ibi báyìí. A sọ wípé ìdí tí Paul fi ń bẹ àwọn ará Róòmù ni wípé kò nífẹ̀ẹ́ láti fi ipá mú wọn láti sìn. Kì í ṣe ìhùwàsí Ọlọ́run nìyẹn. Nítorí náà, fúnra wa ni a ó pinnu láti fi ara wa jì fún Ọlọ́run, nítorí pé ìpinnu tí ènìyàn gbọ́dọ̀ ṣe gẹ́gẹ́ bí onígbàgbọ́ ni, kò sí ẹnikẹ́ni tí ó lè bá èèyàn ṣe.
Láti fi ara èèyàn jìn fún Ọlọ́run, ìpinnu tó jẹ́ wípé wọn ì bá èèyàn ṣe ni, tó jẹ́ pé àwa la gbọ́dọ̀ ṣe ìpinnu yẹn. A rí i pé Paul sọ wípé mo pàṣẹ fún yín o, kí ẹ fi ara yín jìn fún Ọlọ́run fún ẹbọ ààyè tó sì ní ìtẹ́wọ́gbà. Ẹnikẹ́ni tí ò bá ṣe bẹ́ẹ̀ yọ́pọ̀ láàrin yín. Paul sọ bẹ́ẹ̀. Ó ní pé mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín ará. Kí ni ìyẹn ń sọ fún wa? Ó ní wípé a jẹ́ pé ìkáwọ́ wa ló wà láti fi ara wa jìn. Ìpinnu téèyàn máa ń ṣe ni. Ẹ rí i pé nígbà tí Jòhánù gan, Jòhánù olùfẹ́, nígbà tó sọ nínú ìwé ìfihàn nípa nǹkan tí Jésù, ó ní pé èmi dúró, ó ní èmi ń kan ilẹ̀kùn ọkàn rẹ pé tí ìwọ bá gbọ́, ó ní pé kó o ṣí ilẹ̀kùn, wípé èmi ó sì bá ọ wọlé, èmi ó sì wọlé wá tọ̀ ọ wá, èmi ó sì bá ọ jẹun. Nǹkan tí Bíbélì sọ fún wa ni. Kò sọ wípé èmi ń kànlẹ̀kùn ọkàn rẹ o, tó o bá pẹ́ tó o bá ṣílẹ̀kùn ọkàn rẹ, màá jálẹ̀kùn wọlé. Jésù ò sọ bẹ́ẹ̀, nítorí pé kò kí ń fipá múni. Nítorí náà, láti fi ara wa jìn fún Ọlọ́run, ìpinnu téèyàn máa ń ṣe ni pé látòní lọ, mo fẹ́ fi ara mi jìn fún nǹkan tọ́lọ́run fẹ́ kí n ṣe. Ìpinnu téèyàn máa ń ṣe ni. Nǹkan mìíràn tá a tún lè rí kí n tó parí nínú ẹsẹ̀ yẹn, nínú ìwé Róòmù orí 1 ẹsẹ̀ orí 12 ẹsẹ̀ 1 àti 2 yẹn, ó ní sọ fún wa, ó ní pé ní ẹbọ ààyè, ó pè ní ẹbọ ààyè. Ẹ jẹ́ nǹkan tá a kọ sínú ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ pé àkíyèsí kejì nínú abala Bíbélì yìí ni wípé ó fi ìfara ẹni jìn tó ń sọ wé ẹbọ. Kò sí ẹbọ tó máa ń gbé ara rẹ̀ kúrò lórí pẹpẹ ìrúbọ. Ìyẹn ni wípé ká jọ̀wọ́ ara wa. Ó ní pé ní ẹbọ àyè tí wọ́n sọ pé ẹbọ kò kì í sakitiyan pé òun fẹ́ kúrò lórí pẹpẹ tí wọ́n bá gbé sí. Ṣùgbọ́n kò tiẹ̀ sọ pé òkú ni báyìí. Ó ní pé ẹbọ ààyè, nítorí pé a sì wà láàyè. Ó wá ní pé ká ṣe bí ìgbà wípé a fi bí ìgbà pé a bá fi wá rúbọ fún Ọlọ́run ni. Ìyẹn ni wípé ká jọ̀wọ́ ara wa fún nǹkan tó ń sọ nìyẹn, tó ń sọ bí òwe bí òwe níbẹ̀ yẹn nìyẹn. Ó ní pé ká jọ̀wọ́ ara wa fún Ọlọ́run. Nǹkan téèyàn máa ń ṣe tó yẹ pé wọn kì í bá èèyàn ṣe ni. Kò sí ìṣègbà àkọ́kọ́ tó máa kọ́kọ́ sọ bẹ́ẹ̀ nìyẹn. Tá bá wo ìwé Róòmù orí 6 ẹsẹ̀ 13 náà, ó sọ bẹ́ẹ̀. Ó ní bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kí ó má ṣe jọ̀wọ́ àwọn ẹ̀yà ara yín lọ́wọ́ fún ẹ̀ṣẹ̀ bí ohun èlò àìṣòdodo, ṣùgbọ́n ẹ jọ̀wọ́ ara yín lọ́wọ́ fún Ọlọ́run bí alààyè kúrò nínú òkú. Ó ní pé kí wọ́n ó jọ̀wọ́ ara wọn lọ́wọ́ fún Ọlọ́run. Ìgbà míì wà tó jẹ́ pé tí èèyàn bá gbọ́ wàásù báyìí, èèyàn sọ pé, "Ah, Ọlọ́run ràn mí lọ́wọ́ o, Ọlọ́run sáà ràn mí lọ́wọ́." Iṣẹ́ rí pé Ọlọ́run ràn wá lọ́wọ́ yẹn kò ń ṣàdúrà tó burú. Ṣùgbọ́n ìgbà míì wà tó jẹ́ pé ibi tí nǹkan yẹn ó parí sí nìyẹn. Wípé Ọlọ́run sáà máa ràn á lọ́wọ́, èèyàn máa ń ṣèpinnu ni. Tó bá yẹ pé kò yẹ pé nǹkan tí wọn ò ní kà, tí ò sì ní káwọ́ wọn, tó yẹ pé wọn ò lágbára lórí ẹ̀ láti jọ̀wọ́ ara wọn fún Ọlọ́run ni, kò ní kú ní máa kọ lẹ́tà sí wọn wípé kí wọ́n ó jọ̀wọ́ ara wọn fún Ọlọ́run. Ṣùgbọ́n báyìí ó ń kọ lẹ́tà sí wọn pé kí wọ́n ó jọ̀wọ́ ara wọn fún Ọlọ́run. Ìdí ẹ̀ ò ní wípé a jẹ́ pé ìkáwọ́ wọn ló wà láti jọ̀wọ́ ara wọn fún Ọlọ́run nìyẹn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá di ọ̀la, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.